Yes o, yes o, my people, we don come back again. Bẹ́ẹ̀ ni, a tún ti dé bí a ṣe ń dé. Àwa dé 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 dé, àwa dé. Ẹ wò mú kí ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé bàbá Tinubu ti ṣe kí ni? Ó ti collect o, ó ti collect wótòwótò rè é. Ta ló fún jẹ? Bàbá Ọbásanjọ́ ni o. Bàbá Ọbásanjọ́ ló rubbish ẹ̀, ló sọ̀rọ̀ gbà, ló jẹ́ kó yẹ pé kí ló ń ṣe ọ́, ètò ìṣèjọba rẹ ló dàbí falling status yìí. Bẹ́ẹ̀ ni bàbá Ọbásanjọ́ gbójú bàbá Tinubu, ó rubbish ìjọba bàbá Tinubu ni o. Ló bá ní, ah, Nàìjíríà dàbí ère tó ti wó, ère tó wó. Ó ní tó bá fẹ́ dàbí irọ́, ẹ lọ confirm nígbà ayé èmi ló kàn. Bẹ́ẹ̀ ni ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Olúṣẹ́gun, Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ti sọ̀rọ̀ sí bàbá Tinubu tó ń fi ètò àsìkò ìṣèjọba tiẹ̀ tó fi ń wé ère, tó fi ń wé aláìkójú òṣùwọ̀n, tó fi ń wé failure. Ó dẹ̀ ń lament lórí national struggle pẹ̀lú corruption, pẹ̀lú mismanagement yẹn, ẹ̀ parọ́, mismanagement yẹn ni kókó bẹ̀. Wípé ah, ẹ jọ̀ọ́, ẹ ti ń kó owó lù ní mọ̀kùmọ̀kùn. Bẹ́ẹ̀ ni o, ó sọ, ó dẹ̀ sọ̀rọ̀ ìgbà ó ní ah, ó ní ó máa ṣe o, as the world can see and understand, bí gbogbo ayé ṣe lè mọ̀ pé Nigeria situation yìí ó bad. Ó dọ́gbọ́n fi style sọ̀rọ̀ sí bàbá Tinubu pé ṣe bí ọmọ tó ní ìyá òun ò là, tó ní ìyá òun ò ṣàgbé, ẹnu ẹ̀ ló wà yẹn. Ìgbà tí mo wà ń bẹ́ẹ̀, kò sóhun tó sọ tán. Bẹ́ẹ̀ ni, kò sóhun ibú tó bú mi tán. Náà ó wá kan tiẹ̀ náà ń sìn, wo bẹ́tò ìṣèjọba tiẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ ni, ó tún fún lórúkọ pé failure and state capture in Nigeria. Ó tún fún lórúkọ. Ohun tó fi pé ètò ìṣèjọba ènìyàn o, ò ní corruption pọ̀ àti lack of competence, àìkún ojú òṣùwọ̀n. Ó ní àìkún ojú òṣùwọ̀n. Ó tún tẹ̀síwájú, ó ní immorality pẹ̀lú corruption tó ti gbòde kan. Èyí tó bá ṣe pabambarì ẹ̀ bí àwọn kan ṣe ń rí bíi insecurity, conflict, ìjà láàrin everybody here and there, tó jẹ́ pé everybody ti wà disorganized, depression ti fẹ́ fọ́ ojú everybody, ebi ti pa everybody, ebi ti fẹ́ fọ́ ojú everybody, confusion ti bẹ̀rẹ̀ torí àwọn orílẹ̀-èdè Nàìjíríà kò mọ ibi tó ń darí wa lọ. Ẹ wo ibi tó ti wá bà á jẹ́, ó wá fún orúkọ bàbá Tinubu. Ẹ mọ̀ pé bá ṣe máa ń pe bàbá ni pé èmi ló kàn, ṣùgbọ́n sọ ti sọ di bàbá go slow. Bàbá Ọbásanjọ́ ni o, ó sọ di bàbá go slow. Ó ní ah, ṣe léyìí tó jẹ́ pé bàbá go slow lè tó ṣèjọba rẹ̀. Ẹ wo bí ètò ìṣèjọba ṣe lọ, àfi bí ti sọ̀mọ́nì tó lọ tínrín. Bẹ́ẹ̀ ni o, ẹ wo bí ètò ìṣèjọba ṣe lọ. Ah, oppression lélẹ́yìí, eléyìí ò dáa, eléyìí ò dáa. Ó fi style mú fún wọn ni. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn ń sọ ò. Yorùbá Nation ló lè ṣe. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, nítorí pé a nílò láti kúrò lábẹ́ oko ẹrú. Bẹ́ẹ̀ ni o, nǹkan tí ẹ sọ̀rọ̀, ó ní mi tí ẹ lè fi bẹ́ẹ̀ bú bàbá Tinubu pọ̀ náà, nítorí àwọn Ìgbò máa ń pòwe kówe kan, wọ́n á ní as it is that the river tree strong. Èbó ni wọn o, èbó ni wọn, èbó Ìgbò nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní bàbá Tinubu gan ò mọ ọ̀nà mọ́. Bẹ́ẹ̀ ni, ó ní at a time like this, you will know the educated Yoruba and illiterate one. Òkọ̀rọ̀ nìyẹn, òkọ̀rọ̀ ni. Ó ní illiterate, I would rather die protecting their gods, Tinubu, than to say the truth. Tó túmọ̀ sí pé ọ̀pọ̀ ò ní lè fẹ́ sòdodo, ọ̀pọ̀ á ti jẹ́ dòdò, kò ní lè sòdodo. Nǹkan ní à lọ́la, this man tí orúkọ ẹ̀ dàbí Nuga yìí, ó máa jáde tó máa sọ pé òun wá run another thing tí ẹ ń pè ní bàbá Ọbásanjọ́.
Àti lóhun tún gbé nǹkan míì wá, another problem náà ni. Ìkan tẹ ní à Nàìjíríà tẹ̀ ti sorí kodò in the year of what? T-Pain. Èmi kọ́ ni mo sọ o, don't come for me. Bẹ́ẹ̀ ni, another name tuntun lọ nìyẹn. Ó ní gbogbo nǹkan ni o, láìsí ni o, ẹ̀wà ni o, iṣu ni o, tó fi dórí pure water. Bẹ́ẹ̀ ni, tó fi dórí pure water. Ó wá ní tírú eléyìí bá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó lo ọdún 4, kí lẹ rò pé orílẹ̀-èdè ó di? Èmi ò mọ̀ yẹn o. Orílẹ̀-èdè máa di ohun tó máa dì ṣá, torí bàbá gan jẹ́ kó yé yín pé níyìí mo gbẹ́ ní wá, èmi ní lọ. Bẹ́ẹ̀ ni, bàbá Ọbásanjọ́ sì ń jẹ́ kó yé pé àwọn èèyàn kan ní bàbá yẹn lọ jókòó, àbí ìgbà títí yín aṣáàrí bẹ́ẹ̀ ṣe ṣe wípé ẹ̀yin náà fọgbọ́n tó kinní náà. Ẹ wo orin Qdot tó ní ó lè fẹ́ mólè o. Bẹ́ẹ̀ ni o, èmi kọ́ ni mo sọ o. Bẹ́ẹ̀ ni, ìkànnì àtìgbà tóun ti mọ bàbá Ọbásanjọ́ yìí pé ó máa ń criticize ni. Ó ní, "I know that this is the first person to criticize Ọbásanjọ́ o." Wọ́n nítorí ẹni yìí sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí Ọbásanjọ́ nítorí bóyá kò ń ṣọmọ Yorùbá. Wọ́n ní rọ́ o, ṣùgbọ́n ohun tí ọba Ọbásanjọ́ náà ti ṣe sẹ́yìn sẹ́yìn tẹ́lẹ̀, wọ́n nígbà tó ṣètò ìṣèjọba, ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ máa gbọ́n tó sọ. Wọ́n ní he brought all ideas in Africa continent, bẹ́ẹ̀ ni, to torment our God bless nation during Festac 77, and since then all trouble started. Wọ́n ní àtìgbà tí bàbá ti kọ́kọ́ lọ gbé Festac 77 wá, láti gbà yẹn ní ìṣòro ti dé. Now he is calling God. Wọ́n ní àwọn gan ni kọ́ máa pè ní Fáráò ìgbà Yorùbá. Ibẹ̀ lọ́kàn máa ní òun ò mọ̀dí tí ó fi jẹ́ pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ máa ń kọ òótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni pé lẹ́yìn ìgbà tí arákùnrin ti sọ òótọ́ ọ̀rọ̀, tí bàbá Ọbásanjọ́ ti sọ òótọ́ ọ̀rọ̀ pé ìlú ò dáa, ẹ fẹ́ gbọ́ torí pé ó ti jẹ́ bàbá Tinubu. You people don't have another market where you people are buying foodstuff. Èwo la tiẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Èyí tá a ní gan ti wọ́n. Bẹ́ẹ̀ ni, wọ́n nígbà yìí Operation Feed the Nation nígbà yìí bàbá Ọbásanjọ́, now nation the feed operation. Láyé mọ̀ pé feed the nation tẹ́lẹ̀ ni, now nation ti ń feed the operation lọ́wọ́ ayé bàbá Tinubu. 14 bag of rice under bàbá Ọbásanjọ́ now is a rice of bag for under Tinubu regime. Ẹgbẹ́ kínní wa, èmi ló kàn. Bẹ́ẹ̀ o ní ẹwẹ́ ìyá mi, bàbá mi, ẹ bá wa share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. La fi ń sọ pé God bless Yorùbá nation. Ó dàbọ̀.